Kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 26 oṣù kínní ọdún 2023 o. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Àwọn ará ìlú ìpínlẹ̀ Katsina bọ́ta báyìí bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lẹ́yìn ìgbà tí ààrẹ Muhammadu Buhari ṣíṣọ lójú afárá kan èyí tó jẹ́ olókè ní ìpínlẹ̀ náà. Ó kéré jù àwọn ọmọ Nàìjíríà léyìí tó tó bíi 99 níye ló ti padà kọ̀wé pé àwọn ò jẹ́ ọmọ Nàìjíríà mọ́ nílẹ̀ yìí o. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ń bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ báyìí fáwọn ọmọ gọ̀fẹ́ tòun ti àwọn oníwàkiwà lórí Nàìjíríà láti ṣọ́ọ̀ṣe bẹ́ẹ̀ kí wọ́n má rìn gbèrègbèrè lọ sọ́gbà ẹ̀wọ̀n lọ́ọ̀rí tú àwọn èèyàn kalẹ̀ sílẹ̀ ńbẹ̀. Ẹni tí ń ṣe adarí fún ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà, ti bẹ̀rẹ̀ sí nàka lébù báyìí pé òun ṣetán láti fọwọ́ òfin mú ẹni tí a mọ̀ sí gómìnà fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí, ìyẹn Godwin Emefiele, bó bá kọ̀ láti yọjú sí ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin nílẹ̀ yìí o. Ìjọba ìpínlẹ̀ Taraba ti ń padà ń pariwo síta báyìí lẹ́yìn ìgbà táwọn kan ṣàdédé wọ ìlú náà bẹ̀rẹ̀ sí ní bá wọn fa ìlà ìlú lágbègbè náà láti orílẹ̀-èdè Cameroon. Àwọn kan ti ṣàdédé bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lójúnà Èkó sí ìlú Benin lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àìsépo tó ń tún dé epo ọ̀hún ti ṣe hán gógó lọ sókè sí i. Ikọ̀ Àmọ̀tẹ́kùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Ondo ti bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè báyìí látàrí bí àwọn èèyàn ti ṣe ń sọnù lẹ́yìn ìgbà tó bá wọkọ̀ ní ìpínlẹ̀ Ondo. Àwọn agbébọn ti ṣàdédé pa ọlọ́pàá-bìnrin kan ní ìpínlẹ̀ tá a mọ̀ sí Imo. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn tí ó jẹ́ ológun lórílẹ̀‐èdè Cameroon ló ti padà fọwọ́ òfin gbá ọ̀gá àgbà kan lẹ́yìn tí ó jẹ́ ti Biafran Nation League tí a mọ̀ sí Henry Edet lórílẹ̀‐èdè náà. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Flying Eagles lọ ṣetán báyìí láti wákò pẹ̀lú ikọ̀ tí a mọ̀ sí ti Zambia nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ fún àwọn agbábọ́ọ̀lù tí ọjọ́ orí wọn ò ju 20 ọdún lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ará ìlú ní ìpínlẹ̀ Katsina ṣàdédé bọ́ta báyìí sí agbègbè ní ìlú náà bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lẹ́yìn ìgbà tí ààrẹ Muhammadu Buhari ṣàdédé lọ ṣíṣọ lójú afárá olókè kan lẹ́yìn tó wà ní ìpínlẹ̀ náà. A gbọ́ wípé èyí ló wáyé lọ́jọ́ Thursday lẹ́yìn ìgbà tí àwọn ọ̀dọ́ kan ṣàdédé bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ńbẹ̀. A gbọ́ wípé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí ààrẹ Muhammadu Buhari ti ṣíṣọ lójú afárá kan lèyí tó wà lókè ní agbègbè kan ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n pé àkókò yìí ni ààrẹ Muhammadu Buhari padà wá ń tẹ́kọ̀ létí lọ síbòmíì láti lọ́ọ́ rí ṣíṣọ lójú nǹkan míì ń bẹ̀ o. Ìròyìn náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé afárá lèyí tó wà ní ibi agbègbè tá a mọ̀ sí Kọ̀fà Káwúrà gan ni àwọn ààrẹ Muhammadu Buhari ṣàdédé lọ ṣíṣọ lójú rẹ̀ ń bẹ̀ pẹ̀lú gómìnà ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n pé lẹ́yìn ìgbà tí ààrẹ Muhammadu Buhari ṣàdédé kúrò lágbègbè tí a mọ̀ sí Kọ̀fà Kwara ló jẹ́ pé àwọn ará ìlú tó ń ti ọ̀dọ́ bẹ̀rẹ̀ sí ní bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìfẹ̀hónúhàn ń bẹ̀, bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ fún ààrẹ Muhammadu Buhari pé àwọn ò fẹ́ ní ìlú àwọn ń bẹ̀. Wọ́n tẹ̀wájú bákan náà wípé ẹnìkan léyìí tí ó jẹ́ ará ìlú èyí tí ó wà lágbègbè ọ̀hún tí a mọ̀ sí Mohammed Baz ló ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé níṣe ni lẹ́yìn ìgbà tí ààrẹ Muhammadu Buhari ti ṣe lójú afárá ọ̀hún tán làwọn ará ìlú kan ṣàdédé bọ́ta níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn. Wọ́n pé lógúnlọ́gọ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ òkúta tó ń ta àwọn nǹkan míì sí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ léyìí tí ẹgbẹ́ òṣèlú APC gbé wá ságbègbè náà tó ń ti àwọn ẹ̀ṣọ́ aláàbò léyìí tí ààrẹ Muhammadu Buhari kó sòdí o. Wọ́n tẹ̀wájú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ṣọ́ọ̀bù ṣọ́ọ̀bù ló padà wá ti ilé ọjà wọn pa lẹ́yìn ìgbà tí wàhálà ń bẹ́lẹ̀ tán tó sì gbà wọ́n láàyè láti rí pé wọ́n ṣe iṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́.
Àwọn ọlọ́pàá tí wọ́n padà ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti rí wípé kò sí wàhálà tàbí ìdààmú mọ́ lágbègbè náà. Ó kéré jù àwọn ọmọ Nàìjíríà lẹ́yìn tó tó bí 99 níye ló ti padà pé àwọn ò kí ń ṣe ọmọ Nàìjíríà mọ́ lẹ́yìn ìgbà tó tẹkọ̀ létí ròkè òkun lọ́dún 2022. Ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà ti ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọmọ Nàìjíríà ni wọ́n ti léyìí tí ó tó 99 níye ló ti pé àwọn ò kì í ṣe ọmọ Nàìjíríà mọ́ látàrí wàhálà tó ń ti ìdààmú lẹ́yìn tó ń kojú nílẹ̀ yìí o. Wọ́n pé èyí ló sọ jáde ní ọjọ́ Thursday láti ẹnu ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti akọ̀wé èyí tó wà ní ilé iṣẹ́ kan tí a mọ̀ sí Dókítà Shuaib Belgore, lẹ́yìn tí ó ń ṣiṣẹ́ fún ilé iṣẹ́ ti ìjọba àpapọ̀ nílẹ̀ yìí. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí wọ́n ń jókòó sọ̀rọ̀ lórí bí nǹkan ti rí lórílẹ̀‐èdè Nàìjíríà lólùwà Àbújá. Wọ́n pé ó kéré jù àwọn ọmọ Nàìjíríà èyí tí ó tó bí 90 níye ló jẹ́ pé wọ́n ti kọ́ sọ wípé àwọn ò ṣe mọ́ gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, bẹ́ẹ̀ tí wọ́n sì kọ̀wé wípé àwọn ò kí ń ṣe ọmọ Nàìjíríà mọ́ láàrin ọdún 2006 sí 2021. Àmọ́ láàrin ọdún 2022 nìkan, ó kéré jù àwọn ọmọ Nàìjíríà èyí tó tó bí 99 níye nínú wọn ló ti padà ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ti padà filẹ̀ Nàìjíríà sílẹ̀ o. Wọ́n tẹ̀wájú wípé bákan náà àwọn ọmọ Nàìjíríà ọ̀hún léyìí tí wọ́n tẹ̀ kọ̀ létí lọ sókè òkun lọ rèé wá nǹkan léyìí tí wọn yóò jẹ́ mbẹ̀ ni wọ́n kọ̀ báyìí láti padà wá sórílẹ̀-èdè Nàìjíríà mọ́. Ẹni tí í ṣe ọ̀gá àgbà tòun ti mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú abẹ́lé nílẹ̀ yìí, ìyẹn Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, ló ń padà wá ń fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ pé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ ń wáyé bẹ́ẹ̀, àwọn ọmọ Nàìjíríà èyí tó pọ̀ lápọ̀jù ló ti padà tẹkọ̀ létí lọ sókè òkun lọ rí gbàtẹ́gùn ńbẹ̀. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní pagi ìkìlọ̀ báyìí fáwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá láti tẹ̀ jẹ́jẹ́ fà sẹ́yìn ní lọ sí ọgbà ẹ̀wọ̀n bẹ̀rẹ̀ sí fọ́ ibẹ̀ kó àwọn ẹlẹ́wọ̀n síta o. Ọ̀rọ̀ náà ló jáde láti ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú abẹ́lé lórí Nàìjíríà, ìyẹn Rauf Arẹ́gbẹ́ṣọlá, ní ìgbà tó ń jókòó sọ̀rọ̀ lólùwà Àbújá lónìí olóde o. Ẹni tí ń ṣe Rauf Arẹ́gbẹ́ṣọlá náà ló ń padà wá ń tẹ̀wájú wípé ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń gbìyànjú láti sá kúrò lọ́gbà ẹ̀wọ̀n lẹ́yìn ìgbà tọ́wọ́ bà wọ́n tán, àmọ́ tọ́wọ́ ń bà wọ́n bẹ́ẹ̀ tí wọ́n sì ń dá wọn padà sínú ọgbà ẹ̀wọ̀n mọ́ náà, tí àwọn míì sì padà gbẹ́mìí nínú ìṣẹ̀lẹ̀ náà o. Wọ́n pẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́wọ̀n làwọn ti ṣe ìforúkọsílẹ̀ fún lórí ìkànnì ayélujára, bẹ́ẹ̀ sì rèé àwọn ti padà fi ohun tó ní ṣe pẹ̀lú ẹ̀rọ ìkálẹ̀ sí gbogbo agbègbè pátápátá láti rí pé ẹlẹ́wọ̀n kẹ́wọ̀n lẹ́wọ̀n èyí tó bá sá lọ lọ́wọ́ padà wá ń bà lórílẹ̀‐èdè yìí. Ẹni tí ń ṣe mínísítà ọ̀hún tún padà wá ń tẹ̀wájú wípé àwọn ọmọ orílẹ̀-èdè lẹ́yìn tí ó wá láti òkè òkun tí wọ́n tó bí 70 níye lórí Nàìjíríà ti padà dá padà sílẹ̀ wọn láàrin ọdún 2. Wọ́n pé àwọn kan tí wọ́n wá láti orílẹ̀-èdè tí a mọ̀ sí Korea, àwọn míì láti orílẹ̀-èdè tí a mọ̀ sí Egypt pẹ̀lú Sri Lanka làwọn ti dá padà pátápátá o. Ẹni tí ń ṣe adarí fún ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí a mọ̀ sí Fẹ́mi Gbàjàbíàmílà tí ń padà ń dúnkokò báyìí pé òun ṣetán láti padà fọwọ́ òfin gbé ẹni tí a mọ̀ sí Godwin Emefiele léyìí tó jẹ́ gómìnà fún báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà látàrí bí ó ti ṣe kọ̀ láti wá sọ̀rọ̀ ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin náà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó tuntun èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tẹ̀ jáde lórílẹ̀ Nàìjíríà o. Gbàjàbíàmílà ló sọ̀rọ̀ náà jáde lónìí ní ìgbà tí ó ń gbọ́rọ̀ lẹ́nu ẹni tí ń ṣe adarí fún àwọn tí ó jẹ́ aṣòfin àgbà ní ilé ìgbìmọ̀ aṣòfin náà, ìyẹn Adó Doguwa, lẹ́yìn tó ń sọ̀rọ̀ wípé níṣe ni Emefiele kọ̀ láti rí pé ó padà wá sí ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún láti wá jókòó nínú ìpàdé èyí tó wáyé lánàá sọ̀rọ̀ lórí owó èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tẹ̀ jáde ọ̀hún. Wọ́n pé èyí ló ń padà wá ń bí Fẹ́mi Gbàjàbíàmílà nínú wípé òun ṣetán láti pàṣẹ fún ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Usman Alkali Baba, láti tètè fọwọ́ òfin gbé Emefiele wá sí ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin nílẹ̀ yìí láti tètè wá ro tẹnu rẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó náà o. Wọ́n pé ẹni tí ń ṣe Fẹ́mi Gbàjàbíàmílà tún padà wá ń rọ ilé náà wípé àwọn ò ṣetán láti rí pé àwọn lọ jókòó lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìdààmú èyí tó wà nílẹ̀ yìí o. Ó pé dandan gbọ̀n ní kí àwọn parí ọ̀rọ̀ náà kó di pé àwọn yóò sọ wípé àwọn yóò fẹ́ lọ sinmi kí ètò ìdìbò tó lè wáyé lórílẹ̀‐èdè yìí. Ìjọba ìpínlẹ̀ Taraba ti padà ké gbàjarè báyìí Síta lórí bí àwọn kan ti ṣe ń ya wọ ìjọba ìbílẹ̀ Bali tòun ti Gazo èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Taraba o. Ìjọba ìpínlẹ̀ ọ̀hún ló ń padà wá ń pariwo síta wípé àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá kan léyìí tó wá láti orílẹ̀-èdè tí a mọ̀ sí Cameroon ló ti bẹ̀rẹ̀ sí ní dá ọ̀wù sílẹ̀ lágbègbè náà tí wọ́n sì fàyè sílẹ̀ fáwọn èèyàn tó wà ní ìlú méjèèjì náà láti rí mọ́mí bákan náà o. Ẹni tí í ṣe kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Louis Emmanuel, ló ń padà wá ń sọ̀rọ̀ náà síta lónìí olónìí wípé ìjà tó ń wáyé lágbègbè ọ̀hún kò ń ṣe lórí ẹ̀sìn mẹ́sìn tàbí ẹ̀yà mẹ́yà o. Ó tẹ̀wájú pé ìjọba ìpínlẹ̀ ọ̀hún ló ti jókòó ṣe ìpàdé bẹ́ẹ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí rí wípé àwọn tó ń da ìlú ọ̀hún láàmú lọ́wọ́ láti ilẹ̀ Cameroon tó sì bẹ̀rẹ̀ sí ní jẹ gàba láwọn èyí tó wà ní ìlú ọ̀hún lórí o. Wọ́n pé ìjọba ìbílẹ̀ méjèèjì ọ̀hún ló jẹ́ ìjọba ìbílẹ̀ táwọn èèyàn wá láti òkè òkun wá wò látàrí ohun tó ní ṣe pẹ̀lú ètò àgbẹ̀ èyí tí ó múná dóko níbẹ̀ tó ń ta àwọn nǹkan míì tí ó ṣeé ṣe fi ojú lóúnjẹ bákan náà o. Wọ́n pe irúwà ìkà náà lẹ́yìn tí àwọn kan wò láti orílẹ̀-èdè Cameroon tí wọ́n wá síbẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní jẹ gàba láwọn èèyàn lórí ló jẹ́ ìwà ìkà pátápátá. Ọ̀gá àgbà ọ̀hún padà wá ń tẹ̀wájú wípé àwọn ìwà yìí ni àwọn àtìláàwí ọ̀hún lù nípa pípa àwọn èèyàn lágbègbè náà, gba nǹkan lọ́wọ́ wọn látòrí màálù wọn, bẹ́ẹ̀ sì rí bíbá àwọn obìnrin náà ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà tí ò tọ́ nípa lílo ohun ìjà olóró láti bẹ̀rẹ̀ sí máa dẹ́rù bà wọ́n lágbègbè ọ̀hún o. Ìjọba ìpínlẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ báyìí àwọn ti padà da ikọ̀ vigilante síta láti pé wọ́n ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ikọ̀ elétò ààbò míì kí nǹkan lè ṣẹnure lágbègbè náà. Àwọn kan ti padà bọ́ta báyìí bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lójúnà Èkó sí ìlú Benin látàrí bí owó epo ti ṣe wọ́n gógó lórí Nàìjíríà o. A gbọ́ wípé àwọn ọ̀dọ́ kan ni wọ́n ṣàdédé bọ́ta lójúnà tí a mọ̀ sí Olúkú èyí tí ó ń bẹ lójúnà Èkó sí ìlú Benin lórí bí wàhálà ti ṣe bẹ́lẹ̀ báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà lórí owó epo èyí tó ṣàdédé hàn gbogbo lórílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n pe àwọn èèyàn léyìí tí ń wọkọ̀ láti ìpínlẹ̀ Èkó lọ sí àwọn ibòmíì ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé kìíní ọ̀hún ti padà dá wàhálà lẹ̀ pẹ̀lú ìlà ìlò. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn léyìí tí ń tajà ni wọn ò láǹfààní láti tajà wọ́n bẹ̀ látàrí bí àwọn tí wọ́n bọ́ta náà bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ṣe di ojú náà pátápátá. Arábìnrin kan tí a mọ̀ sí Grace Emmanuel ló ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí fáwọn oníròyìn wípé òun ò láǹfààní láti tajà òun níbi tí òun kọjá náà sí. Ó pé òun ṣetán láti kó lọ sí ibòmíì láti lọ rèé tà ń bẹ̀, bí bọ̀kọ́ ọjà òun yóò bàjẹ́. Ẹlòmíì tún padà wọ́n sọ̀rọ̀ wípé àwọn tí wọ́n bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónú ọ̀hún ló ń ṣe látàrí bí ó ti ṣe mọ̀ wípé ìgbésẹ̀ tó tọ́ gan làwọn gbèyàn. Wọ́n pé kódà ó yẹ kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tètè dá sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú epo náà kí nǹkan tó bàjẹ́ pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹlòmíì tá túmọ̀ sí Ọ̀sán náà pé bí àwọn èèyàn ti ṣe ń bọ́ta bẹ̀rẹ̀ sí ní pé ìjọba nílẹ̀ yìí láti tètè sí ọ̀wọ̀ tó ní ṣe pẹ̀lú owó epo nílẹ̀ yìí ló ṣe pàtàkì, bẹ́ẹ̀ kó tètè gbé ìgbésẹ̀ kọjọ tó lọ. Ikọ̀ Àmọ̀tẹ́kùn bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè síta báyìí kọ̀mìnú lórí bí àwọn ènìyàn ti ṣe ń dàwátì lẹ́yìn ìgbà tó bá wọ ọkọ̀ ní ìpínlẹ̀ Ondo. A gbọ́ wípé ikọ̀ Àmọ̀tẹ́kùn èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ondo ti bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè báyìí látàrí bí wọ́n ti ṣe bẹ̀rẹ̀ sí ní wá àwọn èèyàn tì lẹ́yìn tó bá ti wọ ọkọ̀ tán lágbègbè náà. Iléeṣẹ́ náà tí a mọ̀ sí Àmọ̀tẹ́kùn ló ń padà wá ń ké gbàjarè báyìí sọ fún àwọn èèyàn wípé kó ṣọ́ra ṣe láti máa wọ ọkọ̀ lẹ́yìn tí ò bá ní nọ́mbà lára. Wọ́n pé nọ́mbà òun ló jẹ́ gbọ́dọ̀ ní ṣe pẹ̀lú ti àjọ kan tí a mọ̀ sí síta pẹ̀lú ti nọ́mbà ìdánimọ̀ torílẹ̀-èdè Nàìjíríà o. Ọ̀gá àgbà Ondo Àmọ̀tẹ́kùn ìyẹn Adétúnjì Adélẹ́yẹ ló ń padà wá ń sọ̀rọ̀ náà léde bọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ló ṣe kókó, bẹ́ẹ̀ ló sì ṣe pàtàkì ní ìpínlẹ̀ Ondo. Ó pé àwọn ti ṣàkíyèsí pé ogunlọ́gọ̀ àwọn èèyàn ló ń ṣàdédé wọkọ̀ àmọ́ tí wọn kì í padà rí wọn mọ́ ní ìpínlẹ̀ náà. Wọ́n pọ̀pọ̀lọpọ̀ àwọn oníwàkiwà ti padà pọ̀ lágbègbè ọ̀hún tí wọ́n sì ń lo ọkọ̀ náà fi iṣẹ́ èyí tí ò tọ́ àti èyí tó bàjẹ́ púpọ̀ púpọ̀. Wọ́n pe lọ́ọ́lọ́ báyìí ọkọ̀ kọ́kọ́ léyìí táwọn èèyàn bá fẹ́ wọ̀ lọ́nà láti rí wípé wọ́n fi orúkọ sílẹ̀ pẹ̀lú àjọ tí a mọ̀ sí títà, bẹ́ẹ̀ sì wọ́n sì ní nọ́mbà ìdánimọ̀ torílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ o. Wọ́n tẹ̀wájú bákan náà wípé àwọn tí gbé igi lé kí àwọn ọ̀kadà máa ṣiṣẹ́ láwọn agbègbè ọ̀hún àfi dandan gbọ̀n tó bá ṣe ìforúkọsílẹ̀ pẹ̀lú àjọ tí a mọ̀ sí títà tí wọ́n sì ní nọ́mbà ìdánimọ̀ èyí tó pé.
Àwọn agbébọn kan ti ṣàdédé gbẹ̀mí lẹ́nu ọlọ́pàábìnrin kan ní ìpínlẹ̀ Imo. Arábìnrin kan tí a mọ̀ sí Chinyere Obilor ni wọ́n ti ṣàdédé gbẹ̀mí mì báyìí, tó sì ti padà dágbére fáyé lẹ́yìn ìgbà táwọn agbésùnmọ̀mí ti ṣàdédé gbẹ̀mí lẹ́nu rẹ̀. A gbọ́ pé èyí ló wáyé lọ́jọ́ Wednesday lẹ́yìn ìgbà tí àwọn agbébọn ọ̀hún ṣàdédé ṣe ìkọlù sí lójúnà tí a mọ̀ sí Òwèrì Abá ní ìlú Òwèrì ní ìpínlẹ̀ Imo. Ìròyìn náà ló padà wá ń tẹ̀wájú pé arábìnrin náà pẹ̀lú àwọn yòókù rẹ̀ ló wà nínú ọkọ̀ kan ní ìgbà tí wọ́n lọ ń ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́, látàrí bó ti jẹ́ ọ̀kan lára àwọn ọlọ́pàá èyí tó ń ṣọ́ ojú náà ní ìpínlẹ̀ Imo. Wọ́n pé ṣàdédé làwọn àti láàwí agbébọn náà bọ́ta nínú igbó tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn fún àwọn ọlọ́pàá náà. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ lárábìnrin ọ̀hún ṣàdédé tó sì gbẹ́mìí mì. Wọ́n pé iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wá fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ ọ̀hún ò tí ì sọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ náà. Àmọ́ wọ́n pé arábìnrin ọ̀hún ló jẹ́ òṣìṣẹ́ lẹ́yìn tó fẹ́ràn iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́, tó sì máa ń wà ní ojúnà Òwèrè Àbá ọ̀hún ní àkókò tó bá ń ṣiṣẹ́ rẹ̀. Wọ́n pé kódà ó ti bí ọmọ bíi mẹ́rin dondo fún ní ilé ọkọ léyìí tó wà. Àmọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ Imo, ìyẹn Henry Okoye, ló ti kọ̀ báyìí láti wí nǹkan kan títí di àkókò yìí o. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, àwọn ọmọ ogun torílẹ̀-èdè Cameroon ló ti padà fọwọ́ òfin mú ọ̀gá àgbà fún ikọ̀ Biafra Nation League, ìyẹn Henry Edet, lẹ́yìn tí ń pèpè fómìnira ilẹ̀ Biafra o. A gbọ́ wípé àwọn ọmọ ológun náà tí a mọ̀ sí Rapid Intervention Battalion torílẹ̀-èdè Cameroon ló padà fọwọ́ òfin gbé ẹni tí a mọ̀ sí Henry Edet náà lọ́jọ́ Wednesday ní dédé ọwọ́ àárọ̀ o. A gbọ́ pé agbègbè lẹ́yìn tí wọ́n ti wá ń padà wá ń ba ọ̀gá àgbà náà la mọ̀ sí Atabong East, léyìí tí ó ń bẹ ní Bakassi Peninsula ní orílẹ̀-èdè Cameroon náà. Edet gan ni ó jẹ́ ọ̀gá àgbà fún àjọ tí a mọ̀ sí BNL tó sì ń pe ogun lágbègbè náà. A gbọ́ bákan náà wípé àwọn ọmọ orílẹ̀-èdè Cameroon lọ pé Edet ọ̀hún ló ní ṣe pẹ̀lú àwọn ẹgbẹ́ kan tí a mọ̀ sí Black Marine, léyìí tí ń da orílẹ̀-èdè Cameroon láàmú, tó sì ti pa ogunlọ́gọ̀ lára àwọn ọmọ orílẹ̀-èdè Cameroon bákan náà. Wọ́n pe àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn tí ẹgbẹ́ tí a mọ̀ sí BNL ló ti kọ̀ láti wí nǹkan kan lórí ọ̀rọ̀ náà. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Flying Eagles torílẹ̀-èdè wa Nàìjíríà ló ti ṣetán báyìí láti wákò pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Chipolopolo torílẹ̀-èdè Zambia báyìí nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tó ń bọ̀ lọ́nà o. A gbọ́ wípé ìdíje ọ̀hún ló kọ́ pé yóò wáyé tẹ́lẹ̀ rí ní ọjọ́ 27 oṣù tí a wà yìí tó ń ti 30 oṣù tí a wà yìí. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti padà sún ìdíje ọ̀hún sí ọjọ́ 3 oṣù kejì tó ń ti ọjọ́ 6 oṣù kejì bákan náà o. A gbọ́ wípé akọ́nimọ̀ọ́gbá Ladan Bosso ti pé ikọ̀ ọ̀hún ti ṣetán láti rí pé àwọn wàákò pẹ̀lú ti orílẹ̀-èdè Zambia náà o. Wọ́n pé ìdíje méjèèjì náà ni yóò wáyé lórí pápá tí a mọ̀ sí Moshood Abiola Stadium èyí tó wà lólùlùwà Àbújá. Wọ́n pé àwọn ikọ̀ méjèèjì yìí ni wọ́n fẹ́ gbá bọ́ọ̀lù náà láti ṣe ìgbáradì fún ìdíje ti AFCON ti ọdún 2023, lẹ́yìn tí yóò jẹ́ ti àwọn agbábọ́ọ̀lù tọ́jọ́ orí wọn ò ju 20 ọdún lọ. A gbọ́ pé ìdíje náà ni yóò wáyé lórílẹ̀‐èdè Egypt. Ìròyìn jẹ́ kó di mímọ̀ wípé ikọ̀ Zambia ni wọn yóò balẹ̀ gùdẹ̀ sólùwà Àbújá lọ́jọ́ Ajé láìpẹ́. Wọ́n tẹ̀wájú bákan náà wípé ikọ̀ tí a mọ̀ sí Flying Eagles làwọn náà yóò padà tẹkọ̀ létí lọ́jọ́ 8 oṣù kejì láti lọ sílẹ̀ Morocco lọ́ọ́ máa rí gbáradì fún ìdíje náà. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn èèyàn bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ní ìpínlẹ̀ Katsina lẹ́yìn ìgbà tí ààrẹ Muhammadu Buhari ṣíṣọ lójú afárá olókè kan ní ìpínlẹ̀ Katsina o. Ó kéré jù èèyàn tó tó bíi 99 níye ló ti padà ń pé àwọn ò kì í ṣọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́ lọ́dún 2022. Ìjọba àpapọ̀ nílẹ̀ yìí bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ fáwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá láti ṣe ọ̀ṣẹ̀rí wípé wọn ò lọ sọ́gbà ẹ̀wọ̀n lọ́ọ̀rí tú àwọn èèyàn sílẹ̀ ńbẹ̀. Ẹni tí ń ṣe Fẹ́mi Gbàjàbíàmílà, tí ń ṣe àgá àgbà pátápátá Tóun ti adarí fún ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin nílẹ̀ yìí ti bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ bẹ́ẹ̀ sọ fún Emefiele pòun ṣetán láti fọwọ́ òfin gbé bó bá ṣọ́ọ̀ṣì. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, àmúwá fún yín wípé àwọn tí ó jẹ́ ọmọ ikọ̀ ogun lórílẹ̀‐èdè Cameroon ló ti padà fọwọ́ òfin gbé ọ̀gá àgbà fún ikọ̀ Biafra kan lórílẹ̀‐èdè náà. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín bákan náà wípé ikọ̀ tí a mọ̀ sí Flying Eagles lọ ṣetán báyìí láti wákò pẹ̀lú ti Zambia nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ̀ èyí tí yóò wáyé lólùwà Àbújá lóṣù tó ń bọ̀. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ tèmi tí dìgbà míì, òun re làásùn o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.